Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn fòfin de ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn wípé wọn kò gbọ́dọ̀ kópa kankan nínú ìbò Sátidé. Ní báyìí o, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, The Nigerian Police Force (NPF), ti fòfin de ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ń pè ní Western Nigeria Security Network Àmọ̀tẹ́kùn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo nípìnlẹ̀ náà pé wọn kò gbọ́dọ̀ kópa kankan nínú ètò ìdìbò gómìnà tó máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Ṣáájú àkókò yìí ló jẹ́ wípé ìròyìn kan ti ń lọ nígboro wípé àwọn Àmọ̀tẹ́kùn Joint Civilian Task Force (CJTF), ẹgbẹ́ àwọn ọdẹ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo nípìnlẹ̀ náà ni wọ́n máa kópa pàtàkì nínú ètò ìdìbò yìí kí nǹkan lè lọ wọ́ọ́rọ́wọ́ láàrin ìlú lásìkò ìbò náà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti sọ wípé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, pé òfin ilé wa kò fààyè gbà wọ́n pé kí wọ́n kópa kankan nínú ètò ìdìbò náà nítorí tí wọn kò lẹ́nu níbẹ̀. Wọ́n ní ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àtàwọn iléeṣẹ́ aláàbò gbogbo nípìnlẹ̀ náà kò gbọ́dọ̀ tẹ̀lé ohun èèlò ìdìbò tàbí dúró síbi tí wọ́n ti ń dìbò pé wọ́n ń pèsè ààbò fáwọn ará ìlú tàbí àwọn olóṣèlú nípìnlẹ̀ náà. Kódà wọ́n ní wọn kò gbọ́dọ̀ gbégi dínà fáwọn onímọ́tò lójúnà márosẹ̀ tàbí ládùúgbò lásìkò ìbò yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn fún olú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, CSP Annie Inuedu, fọwọ́ sí lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, IGP Ọlátúnjì Dísù, ni wọ́n ti kìlọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo nípìnlẹ̀ náà pé kí wọ́n lọ́ọ́ so ewé àgbéjẹmọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ìbò ọ̀sẹ̀ yìí. Wọ́n ní kí wọ́n lọ́ọ́ jókòó jẹ́ nítorí táwọn lè pèsè ààbò fáwọn ará ìlú náà lásìkò ìbò tó ń bọ̀ yìí. Bákan náà ni wọ́n kìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú gbogbo nípìnlẹ̀ náà àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn pé kí wọ́n má lo àwọn ọmọ gànfẹ́ tàbí halẹ̀ mọ́ àwọn ará ìlú tí wọ́n fẹ́ dìbò wọn. Wọ́n ní àwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn táwọn olóṣèlú máa ń lò láti jí àpótí ìdìbò tàbí halẹ̀ mọ́ àwọn ará ìlú tí wọ́n bá fẹ́ dìbò wọn. Wọ́n ní bá a bá rí ẹnìkan gbámú pé tọ̀hún ló wà nídìí ìwà ọ̀daràn tàbí hu ìwà ọ̀daràn lásìkò ìbò ọ̀sẹ̀ yìí nípìnlẹ̀ Ọ̀ṣun, tọ̀hún máa jiyàn rẹ̀ níṣu ni o, kódà yóò kábàámọ̀ fún ohun tó ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba tí òfin Nàìjíríà fọwọ́ sí tí wọ́n sì lè kópa pàtàkì lásìkò ìbò ọ̀hún ní ọlọ́pàá ìyẹn Nigerian Police Force (NPF), àwọn Civil Defence, Nigeria Security and Civil Defence Corps (NSCDC), àwọn wọ́dà, Nigeria Immigration Services, Nigeria Correctional Services, ẹ̀ṣọ́ tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ láàrin ìlú, Federal Road Safety Corps (FRSC), àtàwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, Department of State Security Services (DSS). Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ wípé jákèjádò ìjọba ìbílẹ̀ 30 tó wà nípìnlẹ̀ náà ni wọ́n máa pèsè ààbò fáwọn ará ìlú ibẹ̀ tí ìkọlùkọgbà kankan kò sì ní wáyé lásìkò ìbò ọ̀hún. Bákan náà ni wọ́n kìlọ̀ pé ọmọ ẹgbẹ́ òṣèlú tàbí àwọn olóṣèlú kò gbọ́dọ̀ gbé ìbọn tàbí ohun ìjà olóró wá síbi tí wọ́n ti ń dìbò lọ́jọ́ náà, pé ẹni tọ́wọ́ bá tẹ̀ ó máa jiyàn rẹ̀ níṣu ni. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.